Ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ìyàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ìyàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Ah, tó gbogbo ẹ̀yà ara lé, ẹ jẹ́ ká tó kí n pé ẹ tó káàbọ̀ padà sórí ètò yìí. Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Bí a ṣe sọ, ẹ tó ti bọ́ sórí ìyẹn sí yín.
Mo miss yes ni mo miss.
Ìgbéraga tó padà dé.
Rárá o, rárá, kò tí ì dọ́wọ́ mi.
Tó a kí gbogbo ẹ̀yin ará lé o, a kí pé káàbọ̀ sórí ètò abala kejìlá pélé yìí. Ǹjẹ́ ká kí yín ní gbogbo ibikíbi tó jẹ́ pé ọ̀sán lè wà, ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé bóyá ẹ ti fẹ́ máa sùn lọ́wọ́ alẹ́, ká kí ẹ̀yin náà wípé káalẹ́ lápá ọ̀dọ̀ ti yín o.
Èmi tèmi ò tí ì sùn kọ.
Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí ì sùn bíi táyé bọ̀bọ̀, a kí pé kú ẹ̀ka alẹ́ náà lákì bí alẹ́ náà gbígbó alẹ́ kankan náà ni.
Tí n ti sùn tí o ti sùn oúnjẹ lẹ́nu ni.
Ẹ, oúnjẹ ti wà ẹ̀ tí ì rà á.
Alájì.
Ewédú tẹ̀ jẹ́ láì.
Aláàjì.
Ẹ̀yin gan fẹ́ ẹ mọ̀ fẹ́ tanná wọ́rọ̀ gbà mí. Nígbà adé tẹ̀ tí ì jẹun ládùúrú tẹ̀ gbé lọ tí mo rí yín, oúnjẹ tẹ̀ jẹ́ àfi bí ẹ bọ.
Mo ti gbàgbé pé mo jẹun, Alájì.
Ìyá gbọ́dọ̀ jádúró oúnjẹ tẹ̀ jẹ kó ló ti gbàgbé.
Atẹ́gùn ti fẹ́ sínú mi.
Ẹ mọ̀jọ ìgbà ẹgbẹ́ oúnjẹ yẹn jáde, ẹ bọ lọ́jọ́ lójú mi, ẹ bọ kàǹkà tí kagúláyà. A kí gbogbo ẹ̀yin ará ilé pẹ̀kú àmójúbà wa. Ṣé rí ibi tá a fẹ́ lọ, òun ní àwọn ìṣẹ̀lẹ̀ tí ó mì gbòòrò títì ní gbogbo bí ọjọ́ Sátidé jẹta sí àná, látàrí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Olóyè Sunday Igboho, Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́. Ìròyìn pọ̀ tó ti gbé, àwọn èèyàn dẹ́pọ̀ tó ti sọ̀rọ̀ pa ẹ̀. Abala ibi tí a fẹ́ yà sí lọ́tẹ̀ yìí òun nìyẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti fẹ́ máa mi ilẹ̀ Yorùbá títí títí. Ìṣẹ̀lẹ̀ yẹn jẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó ti fẹ́ máa mi ilẹ̀ Yorùbá títì. Ìdí nìyẹn tá a fi rò pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin bàbá wa, a gbọ́dọ̀ rí i pé a gbé ọ̀rọ̀ náà wá báyìí kẹjá sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ṣùgbọ́n ẹ má gbàgbé bàbá Àkọyà. Ẹ rí i pé nínú first program, bàbá yìí bá wa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ti patronize wọn, tẹ́ ẹ ti pè mí pé bàbá tó gbowó ni wọ́n. Bàbá ń sọ̀rọ̀ nípa spiritual father, àwọn oníṣègùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ nípa tewé tegbò. Anything tó bá jẹ́ ṣòro tẹ́ bá ń face spiritually, ẹ̀yin náà pè wọ́n, bàbá Àkọyà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán ní fún wa.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá ń fìyà jẹ. Ẹlòmíì ìyà àmọ̀dí ló ń jẹ, ẹlòmíì wọ́n sì jẹ́ orówó wọn ní jó rí nǹkan fi ṣe. Ẹlòmíì tí ò bá sì ná kan tán kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀ẹ́ni ní bọ́nú sẹ́kẹ̀ẹ́jì, kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ń lu wa, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọgbọ́n tó fẹ́ dá hàn ní jórí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, Orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá ń fìyà jẹ. Ẹlòmíì ìyà àmọ̀dí ló ń jẹ, ẹlòmíì wọ́n sì jò rówó wọn ní jó rí nǹkan tó ṣe. Ẹlòmíì tí ò bá tí ì ná kan tán kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀ẹ́ni ní bọ́nú sẹ́kẹ̀ẹ́jì, kò rí nǹkan kan fi ṣe. Ẹlòmíì fún òun lu àì ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọjọ́ tó fẹ́ dá hàn ní jórí ṣe. Ẹlòmíì ogun promise and fail ni. Èyí tó tẹ̀ wá dùn mí jù ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí ó yà máa ń jẹ wọn, ẹlòmíì lọ 30 ọdún kò ní rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú, ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá ń kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n ń pè ní Bàbá Àkọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ lè pè mí sí ni +23480 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +23480 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ ń pèsè bá dọdọ, tí ó bá ti tásìkò, ẹ̀rọ pọ̀ jù. Èmi ni wọ́n ń pè ní Bàbá Àkọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ́ lè pè mí sí ni +23480 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +23480 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ ń pèsè bá dọdọ, tí ó bá ti tásìkò, ẹ̀rọ pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Àkọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Bí ẹ bá fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀, ẹ̀yin lẹ máa kọ́ kí àwọn ará lọ tẹ̀.
Èmi náà mo kọ́ kí wọ́n lẹ́ẹ̀kan, Aláàjì.
Èrè mi mo kí mo pàpà àkọ́kọ́ kí kódà mo jó ọmọ lọ́wọ́ ẹ̀gbẹ́ ni ìgbàgbé.
Kò dénú yín.
Tí òfin ẹ ṣáàyè kí àwọn ará lé ẹ̀ẹ̀kan yẹn ẹ fọ́ọ̀sì mi kì í yín ni.
Mẹ́sẹ̀gì lọ́lì bàmá náà ẹ̀ jẹ́ tán o.
Mo jẹ tán.
Ẹ̀ kà tán.
Wọ́n ní báwọn kí àwọn bíi àjọgbá Jésù ètí lọ́lí bàbá sọ nìyẹn.
A kí gbogbo ilé pé a tún ti dé sórí ètò yìí o, ètò Current Affairs tí apá kejì tọjọ́ tòní. A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa lẹ́ẹ̀kan sí pé a kó àsìkò yìí o. Orúkọ tèmi náà níbí ń bọ́ lágbájú sí pé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ǹjẹ́ bíṣọ̀bù bá ti pẹ́ ní ẹnì kì í pẹ́ṣẹ́ Bá a ṣe sọ ká kọ́kọ́ tó di pé bóyá máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká kọ́kọ́ kí gbogbo àwọn tí ó jẹ́ àwọn olólùfẹ́ wa tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà, pàápàá àwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ti wà lórí ìlà already.
Ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ẹ jẹ́ á kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí ní gbogbo ibikíbi tí wọ́n bá ti ń gbọ́ wa. Evangelist Stephen, àwọn ti wà ní orí ìlà báyìí, wọ́n dẹ̀ ti ń kí wa pé a káàbọ̀ sí orí ètò ìyẹn ní abala kejì.
A kí wọn káàbọ̀.
A kí Evangelist Stephen láti UK pé wọ́n káàbọ̀. A kí mọ̀mọ́ yanyan Chief Mrs Adébọ́lá Harris lọ́ba Fẹ́mi.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Mọ̀mọ́ yanyan A kí pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbọ̀n àgbà, a kí yín pé ẹ káàbọ̀. Mr Seun látàgègè.
wọn. A kí wọn káàbọ̀.
A kí yín o wípé ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí ọmọ jagun láti Libya. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí wòlíì Abímbọ́lá Oguns, ìyá wa dáadáa.
A kí wọn.
Àwọn ni màmá olóyè tó ń bọ̀ lọ́nà tá a sọ fún yín yẹn. Wòlíì Abímbọ́lá Oguns, mo sọ fún yín pé prophetess ni wọ́n ní Amẹ́ríkà.
Olókọ mi.
Ah, ó tọ́ màá tiẹ̀ ní. Tó bí a ṣe wá ń kí pé káàbọ̀ sórí ètò yìí, bẹ́ẹ̀ náà la kí senior prophetess Mama J láti UK ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Kádẹ̀ kí Alájà Dáúdù tí wọ́n jẹ́ yáàdì ní wa láti Amẹ́ríkà, Mrs Ọmọwá, àkí àwọn náà káàbọ̀ láti United Kingdom. Káwá kí Mr Adéyẹmí Babson láti Kòròdú, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, Akí Alhaji Tajudeen láti Verona.
Káàbọ̀. Akí wọn.
Ìpè ẹ káàbọ̀ sí orí ètò.
Àwọn ti Napoli.
Àwọn ti Napoli like Lagos.
Like Lagos.
Bákan náà, ká kí Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn pé wọ́n káàbọ̀. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálójà wa láti Republic of Ireland, a kí yín pé káàbọ̀ sórí ètò. Adé kí Mrs Ọlábímpé àti Mrs Abibat. Ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtayéṣe. Ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtayéṣe of QH Radio, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Bákan náà, ká kí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
A kí wọn káàbọ̀.
A kí Mrs Ọmọtọ́lá pé káàbọ̀. Mrs Margaret Agboola, a kí yín pé káàbọ̀ sí orí ètò mà.
A kí wọn.
Mrs Margaret Agboola.
Agboola.
A kí yín. Mrs Heidi Noble tí wọ́n jẹ́ Yèyé Oge QH Radio.
A kí wọn káàbọ̀.
Àti Mr Moses D1 láti France.
A kí wọn.
Mr Moses D1 láti France.
Àti wọn káàbọ̀.
Tó a jẹ́ kí báwọn ẹ̀ bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé láti kọjá lọ sọ́dọ̀ ìyá ẹgbẹ́ wa, ìyá ẹgbẹ́ wa, Matron QH Radio to the world.
Àgbàbẹ́.
À ń sọ̀rọ̀ nípa Lọ́lí Mama.
Àgbàbẹ́.
À ń sọ̀rọ̀ nípa Pretty Lọ́lí Mama, dynamic, ìyá rere, queen ginger, aṣojú ọba of QH Radio. Tó akí Lọ́lí Mama ìpè wọ́n káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò wa.
A kí wọn.
Ọ̀rọ̀ tí a fẹ́ mú wá, gbogbo ẹ̀yin aráalé, ẹ má gbàgbé ṣáàtìkí sànù wa, Mrs Abraham ìlọ.
Àti kí wọn.
Akísànù wa tọ́lá náà ti wọlé sórí ètò báyìí.
A kí wọn o.
Tó ọ̀rọ̀ tí a fẹ́ mú wá fún yín, òun ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí olóyè Sunday Igboho lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀. Ìròyìn gbé jáde, ó dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ díẹ̀. Wọ́n ní Sunday Igboho fi ìdọ̀bálẹ̀ tọrọ àforíjìn lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀, ó sì rí ìdáríjì gbà bí ìròyìn ṣe sọ nìyẹn. Wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbàlagbà ó sì máa ṣe bí àgbàlagbà. Wọ́n lòun ló dífá fún Ọọ̀ni Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, tó kéde wípé òun ti dáríjì ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Sunday Adéyẹmọ, eléyìí táwọn èèyàn mọ̀ sí Sunday Igboho. Ọọ̀ni sọ̀rọ̀ yìí lẹ́yìn tí Ìgbòho tọrọ àforíjì lórí àwọn ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ kòbákùngbé tó ti sọ sẹ́yìn sí Ọọ̀ni nígbà kan. Kábíyèsí sọ nínú àtẹ̀jáde kan tí ọ̀gbẹ́ni Moses Ọláfárẹ́ tó jẹ́ adarí ètò ìròyìn rẹ̀ tó fi síta lórúkọ Ọọ̀ni wípé òun foríjì Ìgbòho nítorí òun fẹ́ kí ìṣọ̀kan àti àlàáfíà kó wà nílẹ̀ Yorùbá. Lórí ìdọ̀bálẹ̀ ní Ìgbòho ló wà ní ààfin Ọọ̀ni lọ́jọ́ Sátidé tó kọjá, ọjọ́ 23 oṣù kẹjọ, láti tọrọ àforíjì lọ́wọ́ orí adé náà. Ìgbòho nínú ìyàlẹ́nu tó jẹ́ fún un, ó ní nígbà tó ń gbọ́ pé Ọọ̀ni kópa ribiribi látàrí pé bí òun ṣe máa rí òmìnira gbà ní ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Benin, ó ló yà lẹ́nu. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí mo ní yìí. Mi ò tiẹ̀ mọ̀ pé kábíyèsí yóò gbà mí tọwọ́ tẹsẹ̀ báyìí. Mo ti ṣẹ̀ Ọọ̀ni, ìdí nìyí tí mo fi wá síbí láti wá tọrọ àforíjìn. Gbogbo ẹ̀yin tí mo bá ti ṣẹ̀ pátápátá, ẹ foríjì mí. Èèyàn lè bú ọba lẹ́yìn, àmọ́ kò sí ẹni tó lè bú ọba aláyé lójú rẹ̀. Kábíyèsí, ẹ dáríjì mí. Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Ìgbòho kò ṣàì lo àǹfààní àbẹ̀wò rẹ̀ sí ààfin Ọọ̀ni láti bẹ̀ kábíyèsí, láti bá bẹ ìjọba kí wọ́n lè yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn ọ̀daràn tí àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ń wá. Bákan náà ló tún rọ̀ Ọọ̀ni wípé kí orí adé náà kó ràn òun lọ́wọ́ láti rí i pé àpò àsùnwọ̀n owó rẹ̀ ní báǹkì ó di ṣíṣí padà. Ìgbòho ní nǹkan tó wù mí láti ṣe ni pé kí n dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá. Níṣe ni wọ́n ń pa àwọn èèyàn wa. Mo fẹ́ lo agbára tí Elédùà fún mi láti kojú ìjà sí àwọn tó ń pa wá. Àmọ́ o, mo nílò àtìlẹ́yìn yín.
Kó tó lè di pé yóò ṣeé ṣe. Lédè kan, kábíyèsí wọn làwọn foríjì Sunday Igboho, ṣùgbọ́n ibi tá à ń lọ gan-an jù níbẹ̀ pé Sunday Igboho rí àforíjì gbà, ẹyọ kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ òun ni wípé nígbà tí Ìgbòho wà láàfin Ọọ̀ni of Ifẹ̀, Mọ́remí Àjàsorò, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Akínpẹ̀ ẹ káàbọ̀, Mọ́remí Àjàsorò, ẹ ṣeun. Now, ẹlẹ́gbọ́n àgbà, akínpẹ̀ káàbọ̀. Tó Ìgbòho ń sọ̀rọ̀ lọ́wọ́ lásìkò kan, wọ́n mú microphone dání. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé kò fẹ́ẹ̀ ju bíi ọ̀sẹ̀ mélòó kan tí wọ́n lọ sí ààfin Aláàfin, ó dán padà wá sí ti Ọọ̀ni of Ifẹ̀.
Aláàfin. Ọ̀yin.
Lẹ́yìn ìgbà tí wọ́n kúrò, àwọn orí adé ńláńlá méjì náà wọ́n bẹ̀rẹ̀ sí ní tàùn síra wọn, tó jẹ́ pé wàhálà tó lágbára ó ń ṣẹlẹ̀.
Ọ̀yin.
Mr Adéwùmí, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Wàhálà tó lágbára ń ṣẹlẹ̀ níbi tí Aláàfin Ọ̀yọ́ ti ní Ọọ̀ni ò ní àṣẹ láti fẹ́ nìkan jẹ oyè kan nílẹ̀ Oòduà, tí àwọn Ọ̀ọ̀ni náà dẹ̀ sọ pé aláwàdà kẹ́ríkẹ́rí òun ni Aláàfin Ọ̀yọ́. So ó fẹ́ di nǹkan tó jẹ́ pé àwọn èèyàn rò pé Àwọn ọba aládé ńláńlá méjì tí ó jẹ́ pé wọ́n lẹ́nu tí wọ́n wà ń tàn, kí ni wọ́n tó bá débẹ̀ torí Ọlọ́run?
Ọba aládé.
Ṣẹ̀dẹ̀ pé tí wàhálà bá ṣẹlẹ̀, ẹnìkan náà ló máa ń dá sílẹ̀. Lédè kan, Ìgbòho wá ń sọ̀rọ̀ ẹ̀ ń pé ìjà yẹn ti wà ńlẹ̀ níbi tí ó ti di pé Aláàfin lóyún Ọọ̀ni ò láṣẹ kan fún Ọọ̀ni ní 24 hours àbí 48 Kan lè yọ kínní yẹn.
48 hours.
Àwọn Ọọ̀ni sọ pé àìfilẹ̀ bàbá Sàlá ní Aláàfin Ọ̀yọ́, ó ń ṣàwàdà ni. Orí àwọn ìkùnsínú yẹn náà jọ wà. Olóyè Sunday Igboho wá ń kí oríkì ara wọn níwájú Ọọ̀ni. Wọ́n wá ń pé kinní kan ò ládé, wọ́n ní Aláàfin ò ládé, adé àwọn bàbá àwọn ni wọ́n gbà tí wọ́n gbé fáláàfin. Làwọn èèyàn bá hó nínú ààfin tí Ọọ̀ni lójú tí wọ́n rí nírí pé bóyá Sunday Igboho downgrade Aláàfin Ọ̀yọ́. Ṣẹlẹ̀ pé based on seniority kìíní tó jẹjọ́ ń fà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oríkì tí olóyè Sunday Igboho wá kìyìn ló wá fàkà táwọn ará Ọ̀yọ́ fi ń bínú pé Sunday Igboho ó lọ rí dínkù Aláàfin níwájú Ọọ̀ni of Ifẹ̀. Àgàgà báwọn èèyàn ṣe pariwo pé Aláàfin ọ̀ládé, adé bàbá àwọn náà gbà tó gbé fáláàfin. Kò ní ẹ̀sìn pé bóyá Ìgbòho fi sọ̀rọ̀ já o, àwọn lóríkì táwọn ni. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ní bó ṣe jóríkì yìí tó àfikún lọ tọrọ àforíjì pé ṣé a wá sọ pé oríkì òun kò jẹ́ bẹ́ẹ̀ mọ́ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó padà tọrọ àforíjì. Oríkì tí Ìgbòho kì níwájú Ọọ̀ni tó túbọ̀ dájà mí sílẹ̀ àti àforíjì Ìgbòho oníkẹjá sọ̀rọ̀ lé lórí àti nǹkan táwọn èèyàn sọ. Ẹ mọ̀ pé àwọn èèyàn rúṣídà ni wọ́n, àwọn náà máa ń bu kẹrosíìnì sọ̀rọ̀ tọ́rọ̀ fi máa ń pọ̀ sí.
Ẹ ṣeun, Alájà.
Ẹ jẹ́ àgbà ní ẹ̀yẹ̀wò.
Lẹ́ẹ̀kan sí ẹ ní alákọ̀ọ́kọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ àkọ́kọ́ fẹ́ kí ààrẹ orílẹ̀-èdè wa, ààrẹ President Bola Ahmed Tinubu, wípé wọ́n kú iṣẹ́ tí wọ́n ń ṣe, pàápàá jùlọ wọ́n kú bí wọ́n ṣe tó lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Torí tàbá ìgbà tá a gbé tó ẹ̀ kalẹ̀ bí ọ̀sẹ̀ tó kọjá ni a sọ wípé ǹjẹ́ tó bá jẹ́ pé ààrẹ tó wà ń bẹ̀ kì í ṣe Yorùbá, jẹ́ Haúsá ló wọlé, Ṣé olóyè Sunday Igboho lè ráyè àti wọlé báyìí?
Tẹ́lẹ̀. Ah, ok, pé tí wọ́n bá ṣe kò bá lè díẹ̀ o.
Ṣùgbọ́n gbàtà ń sọ́gbà yẹn pé ká má filẹ̀ kẹ́sí ìdí ọmọ ẹlòmíì, kò yẹ gbogbo wa tó ń gbà yẹn, pàápàá jùlọ àwọn Yorùbá Nation agitators. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Ibi tí olóyè Sunday Igboho náà ti wá ń bẹ̀rẹ̀ tí wọ́n ń lọ, ó múnú mi dùn pé wọ́n ń lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba.
Ok, bá ṣe ń lọ káàkiri yẹn.
bá ṣe lọ káàkiri. Torí nínú ọ̀rọ̀ wọn gbà yẹn, wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n ti fi kọlu àwọn ọba. Torí tàbá gbàgbé ńgbà yẹn, nígbà tí ọba Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì kábíyèsí Tí wọ́n lọ ṣe meeting pẹ̀lú ààrẹ àná l'Àbújá. Nígbà tí Ọọ̀ni máa padà dé, Ọọ̀ni sọ fáwọn tán jọ lọ yà wọn lọ́balọ́ba yòókù pé kí wọ́n jíṣẹ́ fún Olóyè Sunday Igboho pé kí wọ́n sinmi ẹ̀rọ o. Ìgbẹ̀rún Olóyè Sunday Igboho jáde pé àwọn ọba alátẹnujẹ wọn ti lọ gbowó. Àti bẹ́ẹ̀ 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 ni wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu kọlu ara wọn lọ́dọ̀ àwọn ọba Nígbà yẹn.
Ibi tọ́rọ̀ tí mọ̀ gbà yẹn nìyẹn. nígbà yẹn.
Ṣùgbọ́n nísìnyí táwọn náà wá padà dé yìí, mo lẹ́ẹ̀kì bí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n fi ṣe wípé ẹ bí mo ti dé, bóyá àwọn lọ́balọ́ba náà ni wọ́n lọ bá ààrẹ orílẹ̀-èdè ṣe mítìn, bóyá ni mo lò ó, bóyá ni wọ́n lọ bá ààrẹ ṣe mítìn pé ọmọ wa ni, ẹjọ́ wọlé padà, torí àgbà tó ti lọ, ogun pípààyàn ajínigbé kò dúró.
Kò kú dáwọ́, ó tó ń pọ̀ sí ni.
Ó tiẹ̀ pọ̀, ó lé sí ní báyìí. Kwara State yìí tó ń ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run nìkan ni. Ọ̀nà Ẹdó ní weekend, Ọlọ́run nìkan ni. So bí Olóyè Sunday Igboho náà ṣe wá bẹ̀rẹ̀ tán lọ sọ́dọ̀ àwọn lọ́ba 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 káàkiri láti lọ padà ẹ̀ foríbalẹ̀ pé ọmọ yìí náà ni mo jẹ́ o, àrí pé ara àṣà wa náà ni àti ṣe wa.
Ó túmọ̀ sí pé lára ìpàdé tó ṣe underground ńlọ́fà bọ́ ṣe free láti máa lọ kí àwọn ọba, bóyá wọ́n kàn sọ pé ẹni kò lọ tọrọ àforíjì round.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni. So inú mi dùn pé wọ́n ń ṣe àtúnṣe lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìbéèrè tí ẹni tó wá ń jà rìnrìn, tó wá jẹ́ pé lóòótọ́ àti lòdòdó ní Olóyè Sunday Igboho, tó bá ní iṣu pẹ̀lú Aláàfin, wọn ò ní lọ sí ààfin Aláàfin o. Ṣùgbọ́n wọ́n ti lọ sí ààfin Aláàfin kan tó wá sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀.
Ọọ̀ni.
Èyí tó wá túmọ̀ sí lọ́dọ̀ tèmi pé wọ́n tún pọ́n Aláàfin gan lé gan ká tó wọ́n kọ́kọ́ lọ́dọ̀ Aláàfin kan tó wá sọ́dọ̀ Ọọ̀ni. Gbogbo aládé mo lóye Sunday Igboho nínú ọ̀rọ̀ sísọ tó máa sọ̀rọ̀ ńgbà míì, kì í ṣe bó ṣe rí lọ́kàn ọ̀nà ṣe sọ o.
Àwọn kan sọ wọn kàkún.
Àwọn sọ Wọn kàkú pé
wọn dẹ̀ mí ni ẹ̀ pé kó di nǹkan burúkú.
Ìtọ́jú sọ ń jọ yẹn lóòótọ́ sí òdodo, Aláàjì taba ẹ taba látàrí ohun tó ń ṣẹlẹ̀ Ọọ̀ni Ifẹ̀ àti Aláàfin.
tó ń ṣẹlẹ̀ tó lọ lọ́wọ́. Òtò ní afẹ́rí bákan bákan.
Olóyè Sunday
Aláàfin ò ládé. Àwọn èèyàn wá wọ́n àfẹ́ nílò jẹ́ fáwọn èèyàn.
Aláàfin ò dádé. Aláàjì tẹ́mi náà kọ́kọ́ wo kíní yẹn, mo wí pé ṣé ṣe pé Olóyè Sunday Igboho tó ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ pátá wọn yìí bọ̀. Ọjọ́ kejì tí mo fẹ́ rí fídíò tó ṣe jáde Wípé Aláàfin náà Àwọn òbu Aláàfin, ṣùgbọ́n oríkì tàwọn ni tí Aláàfin sì mọ̀.
wọ́n lórí kì í ta wọn ni. Wọ́n lórí kì í ta wọn. Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ tẹ̀wọ́n ni tí Aláàfin sì mọ̀.
wọ́n lálàáfin gan mọ̀ pé oríkì bá oríkì
So nígbà tí Aláàfin bá ti mọ̀ bẹ́ẹ̀, ìyẹn ni pé ibẹ̀ láti rí pé àwọn bloggers ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá ń dá sílẹ̀. Kì wá ṣe pé bloggers náà tó wá ń dá sílẹ̀, Aláàjì, àwa là ń fààyè ẹ̀ fún wọn. Nítorí pé mo wo interview Ọọ̀ni of Ifẹ̀ nígbà kan tí wọ́n sọ pé táwọn bá ní káwọn wọlé àṣẹ, káwọn máa ṣépè fáwọn bloggers, ipe mélòó ni ó kù, ipe gbogbo tó bá ti ń kárí pé káwọn ọmọ tó máa ṣe, káwọn máa fi iṣẹ́ tán ṣe, káwọn fi gba ìpè nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ sọ̀ngbà yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ òde ní bọ́ wọ́n ṣe ní kan sọ́tọ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ gbogbo òde náà ti máa ń rí Ọọ̀ni, ṣé kọ́ ni máa jókòó sílé ni ọba tó jẹ́ àti young age ní tí ó yá àwọn èèyàn jù ní pé Aláàjì, nígbà tí Aláàfin àná náà jẹ́ àti Síjú Adé ọba Ọọ̀ni Ọ̀fẹ́, àwọn náà ń jáde, ṣùgbọ́n kò sí social media ní Tó máa gbé pọ́ ọba wà ń bí, ọba wà ń bí.
tó máa gbé.
Ṣùgbọ́n lágbà tí social media gan dé, a rí bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe ń lọ party, tó ń lọ London, tó ń lọ party, a rí bí Aláàfin àná wọ́n ṣe ń lọ party.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú bó ṣe dàgbà tó.
Wọ́n tún káwọn ìyàwó lẹ́yìn, ṣùgbọ́n àlẹ́ sọ pé àwọn tó ń jẹ́ àti young age nísìn káwọn máa jókòó sílé. No, tó bá jókòó sínú ilé, báwo ni investor ṣe fẹ́ wá bá ọba? Báwo ni ìlú ṣe fẹ́ develop tó bá jáde? Ọba ló máa jáde lọ́ọ́ bá wá àwọn investors, àwọn táwọn máa dá iléeṣẹ́ sílẹ̀, táwọn máa túlù ṣe. Ọba ò ní dúró dèjọba, ọba náà máa jáde síta, wọ́n á connect mọ́ àwọn business people ní. Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀, òde náà ọba máa ń meet àwọn business people níbẹ̀. Ibẹ̀ náà ti exchange káàdì pé wàá rí mi láàfin já. Yes, so nípa Olóyè Sunday Igboho, inú mi dùn pé wọ́n ti padà ṣe fídíò jáde
tí wọ́n fi tọrọ àforíjì tó dẹ̀ ṣàlàyé.
àwọn tọrọ àforíjì, Ṣùgbọ́n oríkì ilé àwọn ni wọn àṣàlẹ̀ nìkan yí oríkì padà lọ́sìn ní Aláàfin náà mọ̀ sí i pé Oríkì ilé àwọn ẹgbẹ́ Aláàfin náà mọ̀ sí yẹn.
Ṣé tiẹ̀ rí ọ̀rọ̀ yìí lásán? Aláàfin gan mọ̀.
Àyàfi tálàfin náà bá wá jáde pé kò rí bẹ́ẹ̀ o, Ipe kì í ṣe oríkì ilé wọn, ibẹ̀ láti wá wò pé à bó ló ṣe jẹ́. Ṣùgbọ́n tí olóyè Sunday Igboho bá ti sọ pé oríkì ilé àwọn ni, kò yẹ kó mú ọ̀rọ̀ wá. Ṣùgbọ́n àwa Yorùbá, a máa ń tètè ka ọ̀rọ̀ kún sódì. A máa ń tètè ka ọ̀rọ̀ kún sí òdì. Olóyè Sunday Igboho ó lọ kí Ọọ̀ni, ó lọ tọrọ àforíjì, ṣùgbọ́n a tún ti ń wá wàhálà fún olóyè Sunday Igboho níbòmíì.
Lẹ́nu pé jọ́wọ́ náà sí jọ́wọ́ lóde náà.
Wọ́n lọ ṣàforíjì níbí, wọ́n tún ti wá wàhálà fún wọn ní ilé tó ti wá pé à ó ń bú Aláàfin. Tí wọ́n bá tètè jáde ká tètè tún fídíò mi ṣe, ọ̀rọ̀ yá tó wá máa di nǹkan mi pé à olóyè Sunday Igboho wọ́n ń bú Aláàfin. Aláṣẹ rí ọ̀rọ̀ àwọn lọ́ba lọ́ba wa, ó máa ń dùn mí fáwọn ọba wa mẹ́ta bá jẹ. Ẹ sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ tó wípé gbàtí àgbà tẹ́ sọ wípé àgbẹ̀ wà lọ́jà kúrò tuntun wọn, mo ní àṣé ṣé torí wọn bá ṣe gbogbo àgbà tẹ́ sọ pé rárá wípé ọmọdé mi náà máa ń ṣe bí àgbà.
Tó yẹ pé ipò àgbà ló máa wà.
Ipò àgbà ló máa wà.
Pẹ̀lú àwọn ṣe sí ẹ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn youth tó fi ń jọba ní ìsìn alájì, tá a bá rí wa àwọn, tá a bá rí ṣe sí wọn, tá a bá rí ìrònú wọn, a máa rí i pé tá a bá ní káwọn ọ̀dọ́ pé káwọn náà máa lọ káwọn ṣòṣèlú, yóò lè díẹ̀. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa
Ìwà wọn fẹ́ burú ju ti àwọn bàbá àgbàlagbà yẹn gan lọ.
ìwà wọn bẹ́ẹ̀ ni ìwà wa àwọn ọ̀dọ́ gan fẹ́ burú wípé leadership thinking yẹn ò sí lórí àwọn ọ̀dọ́ púpọ̀. Nítorí pé ẹ má bínú o, kábíyè alájì ọba Aláàfin of Ọ̀yọ́, wọ́n ṣe jẹ́ táì jẹ́ yìí, bí ìlú ó ṣe develop ló yẹ kí wọ́n kọ́kọ́ máa target.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ fi mẹ́sì kan rò pé torí pọ́rọ̀ kan lórí ètò ni. Wọ́n ló bá jẹ tán, wọ́n ló bá láàfin, wọ́n ní bó ṣe jẹ tán báyìí, wọ́n kàn múra ajá ni, wọ́n níjà làwọn gbé wọlé tiwọn.
Ó yẹ kí bí ìlú ó ṣe develop, àfẹ́tọ́ fẹ́ tẹ̀lé alájì tó máa ń sọ̀rọ̀ ipe yẹn ní ilẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀, kí ló dé tí wọ́n lè fi máa dáko, kí wọ́n lọ into farming, kí Aláàfin máwọn investors wà kí wọ́n nǹkan èrò ọ̀gbìn sí Ọ̀yọ́ ní ilẹ̀. Ìyẹn lásán lè máa generate owó fún Ọ̀yọ́ ń bẹ̀ yẹn lásán àwọn ọ̀dọ́.
Bí wọ́n bá dẹ̀ ṣe àgbẹ̀ kan ṣe nǹkan míì.
Ṣùgbọ́n gbà tí Aláàfin ti débẹ̀, assignment wo l'Aláàfin ti ṣe? Ipò l'Aláàfin ti kó ní under 6 months ti débẹ̀? Ọ̀rọ̀ ìjà lónìí, ìjà lọ́la, ìjà lónìí, ìjà lọ́la. Tí wọ́n bá dẹ̀ tètè dẹ́kun kínní, wọ́n á máa fún àwọn bloggers láyè láti máa gbégbèkúgbè jáde, wọ́n máa pe àwọn ọba lórúkọ tí ò yẹ ká máa pè wọ́n. Bẹ́ẹ̀ ni ẹ wúrúkọ tó ń pọ̀ bá ní ìsìn, wọ́n ní bá wọn pọ̀ bá ń bàbá àsàlà, wọ́n pọ̀ bá ní skit maker.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Látàrí pé wọ́n ní pé Aláàfin tó fún ọ ní 48 hours, wọ́n á sọ pé 48 hours ti pé o. Ṣẹ́bọ́lọ́ba máa ń pàṣẹ ni? Kí ló dé tí àṣẹ wọn wà á múlẹ̀? Ẹ̀yin náà wọ́n kó tá à ń sọ aláàjì, nígbà táwọn ọba aládé bá ti ń jà, àwọn tí wọn ò mọ̀ túmọ̀ ọ̀rọ̀ ọba aládé, wọ́n máa dá sí i, wọ́n àmọ́ sọ tó yẹ kán sọ. Àmàrí post mi, àwọn ọmọ Ìgbò máa sọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́. Ìjẹ́ kí ló kan Ìgbò pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin Ọ̀fọ̀ nígbà tó jẹ́ pé níbi táwọn ọba wa gbéra wọn sí ni? Kì í dẹ̀ ṣe pé mò ń sáré Ọọ̀ni of Ifẹ̀, ṣùgbọ́n aláàjì, ọ̀nà tí Ọọ̀ni ọjọ́ fi ń to ọ̀rọ̀ yìí, ó jẹ́ kínú mi dùn. Tẹ́nìkan bá ń sọ̀rọ̀, tẹ́nìkan dákẹ́, ètò ààbò máa tètè wá. Ṣọ̀tọ́ ti pé àwọn méjèèjì tí wọ́n ń ta wọn síra wọn. Alájẹ́ ẹ̀mọ́jà gbàgbé nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ nígbà tó gorí ìtẹ́ bàbá wọn, ẹ máa rí pé peace náà kọ́kọ́ mú wá.
Nígbà tí a dé.
Bọ́n ṣe dé báyìí, gbogbo lọ́ba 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 ni wọ́n lọ ń kílẹ̀ yọ kọ̀ọ̀kan pé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Àwọn wọ́n lọ sọ́dọ̀ Aláàfin àná. Ìgbà Aláàfin tẹ̀ fẹ́ ṣe anniversary, bí wọ́n bẹ̀rẹ̀ bí anniversary ni Bàbá Aláàfin tó wàjà.
Ìyẹn bàbá tí wọ́n wàjà.
Ọọ̀ni of Ifẹ̀ ti dé church kí Aláàfin gan tó dé, Ọọ̀ni ti jókòó. Ìyẹn ni pé Ọọ̀ni show humility ipe gbogbo àwa lọ́ba lọ́ba, kí ìrẹ́pọ̀ wà láàrin wa ní Ọọ̀ni bẹ̀rẹ̀.
Wọ́n dẹ̀ síbẹ̀ gangba tó báyìí náà jẹ́ wọ́n tètè dé venue.
Ẹ jọ̀ọ́, Nígbà tí Aláàfin tó gorí ìtẹ́, ǹjẹ́ ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Àwọn tó wà pẹ̀lú wọn, ó dàbí pé àwọn ni wọ́n ń ṣe Aláàfin lọ́nà. Báyìí la ṣe ń ṣe o, báyìí la ṣe ń ṣe o, orí tẹ̀tẹ̀ wa o, ẹ gbọ́dọ̀ lọ bí o, ẹ gbọ́dọ̀ forí balẹ̀ fẹ́ ní báyìí. Ilé ayé ti yàtọ̀, ilé ayé ń yí lójoojúmọ́ ni, ilé ayé yí lójoojúmọ́ ni. Aláàjì, báwọn ṣe ń praise Ọọ̀ni of Ifẹ̀ tó, kí ló dé tí wọ́n ṣe máa pè ní Ọọ̀ni of Yorùbá land?
Àbí tí Ifẹ̀ náà pè náà.
Gbogbo agbára Ọọ̀ni Ifẹ̀, Ifẹ̀ ló mọ. Even though tó bá fi wọ́n jẹ co-chairman gbogbo àwọn lọ́balọ́ba, Ifẹ̀ náà ni agbára wọn mọ̀, ṣùgbọ́n àwọn kan ní head àwọn lọ́balọ́ba. Ṣùgbọ́n táwọn afẹ́ pa Aláàfin ní wọn làwọn máa ní Aláàfin of Yorùbá land. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ṣé peace là mú wá sáàárín ara wa? Báwọn yẹn ṣe bí àwọn Haúsá ṣe ń wo àárín Yorùbá tó ń pa àwọn ọmọ Yorùbá, àwa bá ṣe máa rectify problem yìí, ìjà position là ń jà, supremacy là ń jà.
Kò dẹ̀ yẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tí Aláàfin bá sọ pé àwọn ni Aláàfin gbogbo Yorùbá, gbogbo ọba Yorùbá, ó dáa ká máa lọ sí Ìlọrin, ká lọ yọba síbẹ̀, ká máa pa lọ́ba nílọrin, ká máa jẹ́ mi à ń bẹ̀ mọ́. Gbogbo tó yẹ kí àwọn lọ́balọ́ba ṣe ni ìfọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ ṣe rẹ́ ẹ̀yin náà worú bí Sunday Igboho ṣe dé ní sí Aláàjì àtúntò ètò ẹni last week pé nípa ọ̀rọ̀ Sunday Igboho àti Ààrẹ Ọ̀nà Kakanfò pé tẹ́mọ́lẹ́yìn àwọn méjèèjì kankan jẹ́ leader.
Ká mójútó gbogbo ọ̀rọ̀ tó bá jẹ́ mọ́ security.
Ọ̀rọ̀ security ní gbogbo ní àgbègbè ilẹ̀ Yorùbá, àwọn ìpàdé tó yẹ káwọn lọ́balọ́ba ṣe nìyí. Ṣùgbọ́n tí wàá di pé àwọn lọ́balọ́ba ló wá di pé ìjà ń wà láàárín wọn, bẹ́ẹ̀ kò dé sí jà. Ṣùgbọ́n báwo ni Aláàfin ó ṣe sọ wípé àwọn fún Ọọ̀ni ní 48 hours? Wọ́n ní tó gírí ò bá lanu, aláǹgbó lọ́bẹ̀. Nígbà tó gírí bá ti lanu báyìí, aláǹgbà kálàǹgbó mọ̀ wọbẹ̀ ni. Aláǹgbà tó dẹ̀ wọbẹ̀ làwọn bloggers, òǹkàlùkù mọ̀ mú tiẹ̀ jáde.
Ẹ̀yin ará iléeṣẹ́ ń tẹ̀lé nǹkan tá à ń gbé yẹ̀wò tó rà máa lọ sójú òpó lẹ̀ láìpẹ́.
Òǹkàlùkù á máa mú tiẹ̀ jáde, kò dé kó rí bẹ́ẹ̀. Aláàjì, pàápàá jùlọ àwọn tó ń tẹ̀lé Aláàfin of Ọ̀yọ́, ìdúró wọn, ìjáde wọn, tẹ́ bá rí bẹ́ẹ̀ pẹ́ fẹ́ lọ bá yàn jà ni. Àwọn tó bá ń rí jáde Aláàfin, kò dé kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn rí jáde Aláàfin kí ara wọn yọ̀ mọ́ èèyàn. Má jẹ́ ká máa rí jáde Aláàfin kẹ́rù máa bà àwọn èèyàn. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá jáde pẹ̀lú àwọn ẹni tó ra jẹ, inú àwọn èèyàn máa ń dùn ní pé àwọn fẹ́ mìtì Ọọ̀ni. Ṣùgbọ́n tí Aláàfin bá ń jáde pẹ̀lú àwọn tó ń kó jáde, wọ́n mọ̀ jáde bí ìjà bí ìjà, káwọn kó lójú ọ̀nà. Kó yẹ kó rí bẹ́ẹ̀. Ọba aládé máa ń yọ̀ máwọn èèyàn ni. Nígbà tí ṣe pé ìjọba ológun la wà, àwọn ìjọba alágbádá gan, àwọn gómìnà kan ti ń súnmọ́ ìwọ̀n kí àwọn èèyàn tọ́lọ́ mọ̀ pé àwọn ní ìdìbò pé àsìkò ìbò ti ń sún métílé. Ó yẹ káwọn lọ́balọ́ba, ẹ jẹ́ káwọn èèyàn súnmọ́ yín.
Kẹ́sì gba àlàáfíà láàyè.
Ẹ wo bí Ọọ̀ni Ifẹ̀ ṣe ń travel tó ń travel bọ̀, tán meet àwọn philanthropists, tán meet àwọn business people láti develop Ilé Ifẹ̀ ni. Ẹ bá dé Ilé Ifẹ̀ nísìnyí, wọ́n máa rí changes nínú Ilé Ifẹ̀. Irú nǹkan tó yẹ kí ọba Aláàfin náà ṣe nìyẹn. Canada náà ti mú yín wá, ẹni máa láwọn big big people, àwọn business people tẹ́lẹ̀ náà lè bring in sí Ọ̀yọ́ láti wá ṣe nǹkan sí ìlú Ọ̀yọ́. Tó bá ń sọ̀rọ̀ ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ tó lè fi dá oko nǹkan ọ̀gbìn tó jẹ́ pé wọ́n á dẹ̀ máa generate inú ẹ̀, wọ́n máa fi develop ìlú. A ní láti dúró de state governor pé kí lè fẹ́ bá wa ṣe. Ẹ jẹ́ ká náà wo nǹkan tá a lè ṣe sílùú ara wa. Ọba láláṣẹ ìlú, tó bá ti já láṣẹ ìlú, ẹ jẹ́ nǹkan tá a náà ṣe tá a lè ṣe sílùú. Ẹ jẹ́ ká ibi tó bá lè travel lọ láti meet àwọn investors, àwọn business people láti develop ìlú. Bàbá yẹn ká dúró de after 4 years táwọn gómìnà bá wá campaign, tó máa fẹnu sọ pé màá ṣe lè á ṣe lè àdéhùn òde bọ́ọ̀ bọ́ọ̀, ariwo bọ́ọ̀ náà máa ń pa à ń tẹ̀mù bọ́ọ̀ bọ́ọ̀ náà máa gbẹ́.
Wọn ò dẹ̀ ní padà ṣe kankan tẹ́ bá sọ̀rọ̀.
Ṣùgbọ́n ọba tó dẹ̀ wà lù tó mọ nǹkan táwọn aráàlú fẹ́, ẹ jẹ́ kó bá kí ọba jáde, kí ọba meet àwọn business people, philanthropists, àwọn tó máa wọlé láti wá develop ìlú. Kí ṣe ká máa jà sí supremacy. Kí la fẹ́ gbà ń bẹ̀? Orí òbí tó kọ èmi mo jù ọ́ lọ, wọ́n ló jù mí lọ, ló ń dá wàhálà sílẹ̀ nílé ayé. Òótọ́ dè ní kí la fẹ́ gbà ní pé mo jù ọ́ lọ, mi jù ọ́ lọ? Alájẹ́ ìjà wòran àwọn Haúsá náà, bó ṣe fi Ọ̀ọ̀ni jẹ́ co-chairman, wọ́n fi ọba Haúsá ṣé Sokoto ní àbí Kano, wọ́n fọ́ náà jẹ́ co-chairman ti àwọn Haúsá náà.
Lápá ọ̀dọ̀ tí wọ́n lọ́hùn.
Ọba mélòó lẹ́ni tó dìde gbó lẹ́nu?
Tó bá ti sọ wọ́n
Lára àwọn pé kò rí bẹ́ẹ̀, bóyá tó bá ti sọ náà ń tẹ̀lé. Táwa Yorùbá ṣe wá yàtọ̀.
Ṣe tiẹ̀ rọ̀rọ̀ Yorùbá máa ń lágbára díẹ̀.
Táwa Yorùbá ṣe wá yàtọ̀. Kí ló dé tá lè fi ọpọlọ ta ní, strength ta ní, ká fi develop wa lẹ́yọ kọ̀ọ̀kan, táwa ń já sí supremacy? Tí olúwo náà bá jáde, wọ́n máa sọ̀tàn tí ò yẹ kán sọ. Ilé àjáde á máa sọ̀tàn tó yẹ kán sọ. Ṣé ìtàn yẹn ló máa jẹ́ kí ìlú wa wà develop ni? Ṣé ìtàn ló máa develop ìlú wa ni? Àwọn máa sọ̀rọ̀ Ọ̀rànmíyàn, fine, ó yẹ ká máa sọ̀tọ̀, ṣùgbọ́n àwọn táà ń darúkọ ẹ̀ ṣáà náà máa padà wá develop lu wa ni. Kúrẹ́tà ń dúró lórí ìtàn tí ọba bá develop lu ẹ̀, àwọn investors á máa wá, àwọn gómìnà kan á máa kí ọba pé ẹ kú iṣẹ́. Kò tá bá dé àwọn ìlú tá à ń sọ yìí, kò wá develop at all. Ṣùgbọ́n táwọn bá ń jáde, ọba máa kó sínú aṣọ, gbogbo irin yìí lá máa dán. Ṣùgbọ́n ẹjá padà délùú wọn, báwo làwọn ọmọ ìlú ṣe ń live? Ṣé àwọn ọmọ ìlú ń dùn?
Bínú ọba ṣe ń dùn.
Bí ọba ṣe ń dùn. Ọba, ẹ ti lọ meet president rí, ẹ lọ kí president gbà tẹjọ Aláàfin tán. Ǹjẹ́ ṣé ti padà lọ meet president ìpè kí wọ́n fẹ́ ṣe fún lù? Àwọn nǹkan báyìí báyìí bẹ́ẹ̀ ló yẹ káwọn lọ́balọ́ba máa ṣe. Mo sọ níbẹ̀rẹ̀ pé ní táwọn lọ́balọ́ba tó jẹ́ pé ọ̀dọ́ gan ni wọ́n tó fi wọ́n jẹ ọba yìí, ìjọ tó wá jẹ́, ṣé wọ́n lè fi ọ̀dọ́ gan jẹ governor àbí president? Ṣé ṣáà ní that leadership mentality àwa ọ̀dọ́?
Tó.
Ibi táwọn máa láwọn ọ̀dọ́ ni ibi ìjà, ibi ìjà, ọba ilé ìjọba ilé lọ, tó ń jọba ilé lọ.
Ọba tèmi ń tẹ̀lé ju tiẹ̀ lọ. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, Alhaji, mo kí yín o.
Ẹ kí ayé bọ̀bọ̀, ẹ kí ayé bọ̀bọ̀.
Alhaji.
Ayé kò.
Alhaji, mo kí yín, mo kí yín, mo kí yín.
Alhaji, ẹ mọ̀jọ̀ dọ̀rọ̀ lọ́ba lọ́ba o.
Ayé kò tọ́, ẹ kí ayé bọ̀bọ̀.
Wọ́n ní ẹ kí mi.
Ayé, mo kí yín náà.
Bàtí ṣe pé mi mò ń jẹ́ o, yes sir, mò ń jẹ́ o.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Mo kí Pretty Lolly Mama, mo kí ìyá rere. Wọ́n kú iṣẹ́ o, wọ́n kú àgbálẹ̀ wa gbogbo gbà o, wọ́n kú àfọmọ ènìyàn ṣe o. Iwájú náà ti tò wọ́n sí, wọn ò ní dèrò yìí lágbára Ọlọ́run o. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè náà máa wà lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àwa náà tá wà ní subordinate, àwa náà àní báráyé fọwọ́ tì o.
Àmín, àmín.
Mo dẹ̀ kí Yorùbá táyé ṣe, mo kí wọn, mo kí wọn o. Àwọn náà ṣe wọ́n kí gbogbo gbà wá o.
Yèyé àtàyè.
Ọlọ́run bá mi wà pẹ̀lú àwọn náà. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ tún kí màmí ìyá Èkìtì, mo kí àwọn náà.
Mọ́rí mi àjàsùn.
Mo kí Sáàmù, mo kí Sáàmù wa. Bẹ́ẹ̀ ni, mo kí Sáàmù wa. Mo kí ẹ̀gbọ́n mi pàtàkì Jagun látàgége, mo kí wọn. Mo kí ẹ̀gbọ́n Abdullahi. Mo dẹ̀ kí Alóde Cute Radio tó ju CEO radio station bòmíì lọ, mo kí wọn, mo kí wọn. Mo kí grandma àwọn boys, mo kí grandma àfin, mo kí ìyá àwọn boys, mo kí everybody lápapọ̀. Mo dẹ̀ kí Májòbàjẹ́ àti Agbọ̀rọ̀dùn, mo kí àwọn náà. So mo kí everybody. Yeah, mo ti kí Èkìtì, Richard, mo ti kí Èkìtì. So
Ẹ bá wa kí ọmọ tó ní ẹ kí Èkìtì, ipá wa náà ń kí.
Ọmọ mi nìyẹn, Richard ni.
Ó ní ẹ kí Èkìtì.
Ìyá Èkìtì gan ń gbọ́ ọmọ náà pé ah, ọmọ ìlọ́mọdé kan kì mí yìí.
So Aláàjì tẹ gbé wá lálẹ́ yìí, ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, mo máa ń sọ kinní kan, ṣe rí àwa youth sìn yìí, ọpọlọ tó yẹ ká gbé jókòó, ká fi ronú bá ṣe máa bára wa sọ̀rọ̀, bí ìlú ṣe máa nílò síwájú, ọpọlọ yẹn wọ́n àwọn arúgbó yẹn ti turn ní upside down. Few nínú youth Nàìjíríà ló ń think straight. Ẹ ti nígbà yìí wò, ẹ wo bí VDM ṣe ń ṣe takuntakun tó, ẹ wo bí Yomi Fábíyì bó ṣe ń ṣe tó. Ẹ wo bí Sowore
Ẹ wo tí VDM ṣe ń jọ Sátidé, ń jọ Sátidé.
Kí lẹ wí?
Ẹ wo tí VDM ṣe ń jọ Sátidé pẹ̀lú àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, ẹ wo bí Sowore Báwọn náà ṣe ń gbìyànjú tó.
Bó ṣe ń ṣe.
Ẹ wo bí Idris Abdulkareem bóun náà ṣe ń fi orin, bó ṣe fi ń takò àwọn tí ò jẹ́ kí Nàìjíríà ṣètò. Òun nìkan ni mo rí náà hip hop yẹn o tó ń fi orin, òun àti Nice ni mo sì rí náà olórin tí wọ́n ń fi orin wọn tí wọ́n fi ń bá àwọn olóṣèlú yìí wí. Ẹ jẹ́ mọ̀ pé gbọ́n tí mo dárúkọ yìí, àwọn youth Nàìjíríà, tá bá kọ́ 100% youth lẹ̀, 80% wọn, wọ́n tún ń tàbùkù àwọn people yìí ni pé kárí mi ni wọ́n ń ṣe. Ok, ẹ̀yin tẹ́ wàá ṣe kárí mi, kí lẹ ti gbé ṣe? Tí Yomi Fabiyi bá jáde, wá lówó ló ń lé kiri. Tí VDM bá jáde, wá ló ń pull crowd ni. Tí Sowore bá jáde, wá ní irọ́ ló ń pa. Ẹ̀yin tí ẹ̀ wá parọ́, kí ni nǹkan tẹ́ ti gbé ṣe?
Òun ló wá lọ sọ́dọ̀ wọn lọ́ba lọ́ba wa. Ṣe rí àtìgbà tí Nàìjíríà ti wà in existence, ó di ìjọba alágbádá mélòó tí Nàìjíríà ti exercise tí wọ́n ṣe nǹkan gidi fún lù? Ẹ lọ síwèé ìrántí kẹ́ wò pé ìjọba alágbádá wo ló látìgbà táwọn ológun ti ń wá tó ń gbà, tí ìjọba alágbádá wá tó ológun ń gbà, nǹkan wo ló ti ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ nǹkan mèremère tó jẹ́ pé ìjọba alágbádá ló ṣe é tí ò síjọba ológun? Bá ṣe ń fẹnu tẹ́ńbẹ́lú ìjọba ológun tó, àwọn ni wọ́n ń tùlù ṣe jù, àwọn ni wọ́n ń fọ̀lù mọ́ jù.
Kò sí. Kò sí.
Ìjọba alágbádá tí wọ́n ní kọ́ wá kọ́ fi agbádá òfò wọn yẹn kọ́ fi kó gbogbo nǹkan tó wúlò kọ́ fi kó mọ́ra tí wọ́n nìkan lọ. Now, tẹ bá rí ọba tó bá wà functional, tó ṣe dáadáa, era tó ṣe dáadáa ń gbà yẹn, ìjọba ológun ni wọ́n máa mind territory wọn. Ṣé ìjọba alágbádá yìí, àwọn náà ti parapọ̀ mọ́ olóṣèlú, ọba portfolio lọ lé kiri. Tọ́ba bá lọ kí president, kò ní table problem tó ń ṣẹlẹ̀ ní community ẹ̀ nílùú ẹ̀, kò ní table ẹ̀ fún president.
Ọ̀gá o,
Àbí account ẹ̀ ṣe máa rú gọ́gọ́ ló máa bá lọ.
la máa gbé.
Àwọn yóò dẹ̀ ní bí léèrè pé báwo nílùú ẹ̀ ṣe rí, because àwọn náà ò fẹ́ mọ̀, wọn ò fẹ́ náwó sẹ́yìn bọ́dì ara tiwọn náà nìkan làwọn náà mọ̀. Same thing, tó bá lọ kí governor, ìgbọ́n governor máa ń rá bàbá wájú ọba báyìí ni. But ní ìsìn, ọba ló máa lọ ń dọ̀bálẹ̀ tí gómìnà máa fẹsẹ̀ tẹ̀ lórí pé àbúlóṣì ni ẹ dọ̀bálẹ̀. Imagine ibi tí wọ́n tara wọn lọ́pọ̀ tó.
Ẹ ṣáà rántí ẹ rántí ẹ dìde, ẹ jókòó, Ọbásanjọ́ ọjọ́ sí.
Ẹ dìde. Ó yẹ jókòó.
Bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n tara wọn lọ́pọ̀ tó ní. Ṣé wàá rí Ọọ̀ni of Ifẹ̀ lọ́jọ́ orí, bàbá yẹn kò fi bẹ́ẹ̀ dàgbà títí lọ́jọ́ orí, ṣùgbọ́n ní maturity, ó mature ju bàbá 80 years old lọ. Ṣé wàá rí Aláàfin Ọ̀yọ́, èyí tó wàjà àti tó jẹ́ ń sìn ẹ nípa pé kán gbé investors wọ̀lú, ipasẹ̀ kan náà làwọn méjì fẹ́ máa tọ̀. Bàbá yẹn náà ń gbà yẹn kò fẹ́ ní investors láyè kan wọlé, kò jẹ́ kó yọ ní ẹni ṣé kí wọ́n lajú. So ilẹ̀ dẹ̀ wà ní gbogbo ilẹ̀ Yorùbá, Alhaji, Ọ̀yọ́ ló nílẹ̀ jù.
Ọ̀yọ́ ni o. Ah.
Ẹ lọ sáàkì ẹ̀, ní gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ló nílẹ̀ jù. Now, kí ló wá mú yín ọba tí ẹ jẹ àti overs náà ti gbé yín wá, ẹ wà exposed? Kì í ṣe pé bóyá inú kòkòkò náà ti lọ mú yín wá, no, ẹ wà exposed. Kí ló tí ẹ gbé exposure yẹn kẹ wá gbé wọn lú Ọ̀yọ́, wọ́n ti ẹ̀rí pa pé ah, ẹni tó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí o, àrípa eré tó ṣe. Tẹ bá dé ìlú Ọ̀yọ́ lẹ́nìí, ẹ lè rí factory kan ju ilé bakery, ilé epo àti hòtẹ́ẹ̀lì lọ.
Ah. Àjọ pé bẹ́ẹ̀ ni àti
Èyí tó wà lọ́yọ̀ọ́ nìyí. Ṣèlú àmọ́ wà lọ́yọ̀ọ́ for good 7 years na, if not more than that. Bakery, ilé epo àti hòtẹ́ẹ̀lì n tó function. Ṣé nǹkan tí a fẹ́ máa jókòó tì nìyẹn as odindi state, odindi ìlú? Ẹ gbajúmọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ọ̀rọ̀ mo jù ẹ́ mi ò jù ẹ́, tó yẹ pé gbogbo ẹ̀ ẹsẹ̀ mẹ́fà ni. Ṣé ti lólówó tó wọ́n sí sórí sẹ́mọ̀ rí ni? Ṣé lólówó tó wọ́n sí sẹ́mọ̀ rí ni? Ilẹ̀ yìí náà ni gbogbo wa máa wọlé sí. Ẹ bá fi góòlù ṣe casket, ẹ bá fi kinní ṣe gbogbo ẹ̀, inú ilẹ̀ yìí náà ni. So kí lè wá dára aláàbò fún tá wá peace, kí gbogbo nǹkan nítumọ̀, kó lójú, kó rójú, kó ráyè. Àwọn ìjọba ń fi wọ́n ń fìyà jẹ wá. Ẹ̀yin ọba tó tún jẹ́ tiwantiwa, ẹ̀yin náà ẹ tún mú àdá, ẹ tún fi ń bẹ́ wa lọ́rùn. Fúlàní ń wọlé, ó ń pa wá. Ẹ̀rí ẹni ẹlòmíì àti lọ, á lọ gba loan, á dáko lọ. Fúlàní àti fúlàní lára balẹ̀ o, wọ́n ti gbí á ti gbàgbàdo. Tẹ́pàdé bá ti ń wọ 2-3 months bá tó yẹ kó ti ń fẹ́ ripe, ẹ̀ wá rí Fúlàní á kó màálù lọ́bẹ̀, wọ́n á dẹ̀ jókòó lóko orun. Ẹ̀yin ọba ẹ̀dẹ̀ wà ń lù, ẹ̀yin balẹ̀ ẹ̀ wà ń lù. Tí olóko ẹ bá wá fi bínú pé ó yìnbọn pa màálù ẹ̀yọ̀ kan, àbó pa ó lọ fi ògùn sínú oko, màálù kú, Fúlàní àwọn àyà wọ̀lú ẹ̀ máa pa gbogbo aráàlú, ẹ̀ ní nǹkan kan ṣe sí.
wọ́n máa pa àwọn èèyàn.
So ìjọ la fẹ́ ṣe gbogbo eléyìí dà? But àwa yóò tún náà tó yẹ kó rí wá tó yẹ kó rí wá pé mi ò mọ bá ṣe ń ronú. Ṣé rí Nàìjíríà tá wà yìí, wọ́n ti sọ wá di ẹtì ẹ̀rọ mi. Ẹlòmíà sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ wò pé ṣé lè dẹ̀ lọ school ṣá? Ṣé lè ṣó pass through school rárá ṣá? Because ìgbà wọn sọ̀rọ̀ ẹ̀gbẹ́ wò pé kí wèrè gan ò lè sọ̀rọ̀ báyìí.
Nǹkan tí wọ́n sọ wá dà lu yìí nìyẹn, wọ́n fún wa láyè láti jẹ́ ká ronú. And àwọn ọmọ tí àdẹ tí wọ́n tó ń bìrì tó ń dàgbà ń sìn, tí wọ́n bá ti pass through difficulty kékeré díẹ̀ báyìí, quick money náà ń wá, ọ̀nà àti ṣògùn owó, ọ̀nà àti fraud, ọ̀nà àti múkànmọ́kàn láti ní quick money náà ń wá. Wọn ò fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́.
Kọ́lọ́ ń ṣàánú.
Táwọn ọjọ́ ọ̀la náà rèé. Ṣé náà wọ́n lè lọ́mọdé pé kọ́ lọ wà nípò kan nínú òṣèlú? Ṣé kìí ṣe from fry pan to fire? So owó kíní ní ìsìn ló yẹ ká máa bẹ̀rẹ̀ sí ní dẹ́kun ẹ̀. Àwọn rírọ̀ wọn tó fẹ́ máa bá wa ṣe, olóyè Sunday Igboho jẹ́ kan, Very Dark Man jẹ́ kan, Comrade Sowore jẹ́ kan, irú Yomi Fabiyi jẹ́ kan, bílẹ̀ bẹ́ẹ̀ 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 lọ́wọ́ o tó yẹ ká gbárùkù jọ pípù yìí kọ́ wà ní front line, ká máa gbé ká máa wojú wọn o. Àwa jùlọ la máa fẹnu tẹ́bẹ̀ lu ọ pé nǹkan ìṣekúṣe náà ń ṣe. So ṣẹ́rí ọ̀rọ̀ ọba, àwọn ọba Yorùbá wẹ́ ọ̀rọ̀ wọn bá tó séjì kan, akèrègbè ló máa dúró ibi tó máa gbà sókun mọ́ra lọ́rùn. Ṣe nígbà kan tí àwọn Fúlàní wá ń pa wọ́n, ẹ mọ bọ́ ṣe ń sáré kiri, tí wọ́n ń sáré kiri sókè sódò. Ní ìsìn ara ti dẹ̀ wọ́n, Fúlàní ò pa wọ́n mọ́, wọ́n ti tẹ̀fẹ̀ Fúlàní lọ́rùn, wọ́n ti reach agreement. But n tó ń tọ́ lọ́dún eégún o, kọ́rántí Fúlàní tó pa wọ́n ń jọ sí kò tí ì rẹ̀ wọ́n o, ó tún sì máa padà yí kàn wọ́n. So Aláàjì, ẹ máa bẹ́ tó bọ̀, ẹ ṣé gan.
Ẹ ṣeun gan ni o.
Ẹ ṣeun, ẹ ṣeun, Mr.
Ayé kò tó ti
Big Brother, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹlẹ́gbàgbà, wọ́n ti sọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí. Ẹ mọ̀, tá a bá ní kẹ́yìn ò sọ̀rọ̀ tán.
Kékeré kan tá a bá tún sọ gan, Aláàjì, àwọn ọ̀dọ́ wọn tún máa ní pé bí wọ́n ti sọ kípè tó wọlé pé ọba tèmi lójú tiẹ̀ lọ, tiẹ̀ lójú tèmi lọ. Ẹ jọ̀ọ́, lẹ́yìn gbogbo atótónu àti à ń jara níyàn, kí la máa rí mú jáde ń bẹ̀?
Ìyẹn ló jẹ́ kókó.
Ọ̀rọ̀ tí mo sọ náà ní ayé kò tọ́ sọ pé tó bá sọ̀rọ̀ pé èèyàn ní ilẹ̀, Ọ̀yọ́ ní ilẹ̀, ṣùgbọ́n kí ló fi ń ṣe?
Ẹgbẹ́ sọ́lẹ̀ kan. Hello.
Mo kí o, ẹ káàbọ̀ padà sórí ètò.
Márèlé Àjàsòrò.
Mo dẹ̀ kú, èmi nìyẹn o. Mo kí gbogbo ilé o, ẹ kú tẹ́jú, ẹ kú tẹ́tí gbọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sí, ṣe rí ọba Aláàfin Ọ̀yọ́, tó bá wù ú kó yára ẹ̀, kó sorun mẹ́ta, kó sorun mẹ́ta tọmọkùnrin sùn, kó fúnra ẹ̀ yára ẹ̀ ní brain, kó má jẹ́ káwọn tó ń tì í gbọ̀n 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 kán tì í kúrò lórí ìtẹ́ bàbá ẹ̀. Torí bí gọ́ọ̀mẹ̀ntì ṣe wà yẹn, kò sẹ́ni tán lè yọ nípò, torí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ti gbégbé orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ olóṣèlú. Wọ́n dẹ̀ ti sọ àgbàdo mọ́dí, wọ́n ti dá láwàdà adìyẹ, torí wọ́n lọ́ọ́ bá ba lórí ohun gbogbo, àwọn ganan pè ní ìjọba. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ṣe náà gbégbé orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ ní gbogbo ọba ilẹ̀ Yorùbá, torí àtẹnujẹ owó yìí náà ni. Àtẹnujẹ ló pa Súlè Gbìrà, torí àtẹnujẹ owó òun ló jẹ́ kán gbọ́ yá ara wọn wọ́n lè ṣubú.
Ó dà pé ibi tán wà yẹn ó ṣe díẹ̀.
Ibi táwa yìí. Wọ́n á pè wọlé padà.
Ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀.
Á gbé wọlé padà. Ó ṣe bẹ́ẹ̀ ń jẹ́ òní náà tí wọ́n pè.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ pé àwọn Ọ̀yọ́ wọ́n ní ilẹ̀ tó pọ̀ lọ́jà burata, àwọn sì láwọn ọ̀dọ́ tó pọ̀ tó jẹ́ pé kò sí nǹkan kan tí wọ́n ń ṣe, ká jí ká fẹsẹ̀ gbàgbòrò kó dalẹ̀ ni. Ọba tuntun tó débẹ̀, ǹjẹ́ kí ni ipa tí ọba ti kó láti revive life àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀? Torí àwọn ọ̀dọ́ pọ̀ tó jẹ́ pé wọ́n ti rò pé ká ti jí ká ti jẹun ni. Ipa wo ni ọba ti kó lórí àwọn ọ̀dọ́ ẹ̀ láti gbà tán ti gorí àlééfà bàbá wọn? Tó ta bá kàrí mi ní méjì mẹ́ta, ó sì ń pòṣù 6 báyìí. Ṣùgbọ́n kọ́rọ̀ jáde lónìí, kí ọba di bọ́ǹkẹ́ lọ́la, kọ́rọ̀ jáde lónìí, ká di bọ́ǹkẹ́ lọ́la, ìgbà tó fẹ́ ṣe yẹn dà? Wọ́n ti ń jẹ́ káwọn media people, àwọn bloggers láti máa wọlé sí wọn lára. Yóò wá di pé nítorí ọba sọ gan, àwọn media ni ó máa frame ọ̀rọ̀ jáde pé ọba sọ báyìí, ọba sọ báyìí.
Bẹ́ẹ̀ni, lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tí wọ́n bá rán gan, wọ́n máa sọ jáde.
Bẹ́ẹ̀ ni, Onígbà kan tí ọba Aláàfin jáde tán ní àwọn ò bá Ọọ̀ni jà ọ́, nítorí ọ̀rọ̀ tó ti ń jáde táwọn bloggers ń gbé kiri ni kò dé kó rí bẹ́ẹ̀. Ìgbà kan ní press media Ọ̀yọ́ Aláàfin wọ́n release news kan tí press media Ọọ̀nìfẹ́ náà dá padà. Kò dé kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ láàrin àwọn lọ́balọ́ba wa.
Àwọn ọba tó dẹ̀ ga jù ní ilẹ̀ Yorùbá.
Láàrin àwọn lọ́balọ́ba kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Tó bá rí ẹ̀, báwo ni development ṣe fẹ́ wá fún ìlú?
Ṣùgbọ́n kinní kan tó máa ń dùn mí ni pé tí wàhálà bá ń ṣẹlẹ̀, ẹnìkan ló máa ń kọ́kọ́ ń dá sílẹ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀, tíjà bá ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn méjì, ẹnìkan ló máa dá sílẹ̀.
Ẹnìkan nínú ọkọ̀ dá sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ gbogbo ilé ẹjọ́, ẹ má bínú sí mi, sáfíìsì ibi tí mo wà ní ògbádùn o.
Àwa náà ti rí bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ọba, àwọn lọ́ba lọ́ba tí mò ń bá lọ.
Ẹ yá tètè sọ̀rọ̀ torí kí ni ẹ tó máa break.
Ká kàn bẹ̀ wọ́n, ká bẹ̀ wọ́n kán, ṣùgbọ́n Sunday Igboho kán jẹ́ kó ní freedom ara ẹ̀, torí oore lọmọlọ́mọ fẹ́ ṣe ìlú. Gbogbo ìgbà tó ọmọlọ́mọ wọnú igbó lọ yẹn bá àwọn Fúlàní gan, wọ́n fìyà ẹ̀, wọ́n fìyà ẹ̀ gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ kí pààyàn káàkiri bí eléyìí. Tó bá ti ṣe pé àwọn ọba ilẹ̀ Yorùbá gan ló fi wá ń ṣètìtù pẹ̀lú president, kán tún wọlé, kán bá Sunday Igboho bẹ President Tinubu, kán gbé bágbò tán gbé lórí ọmọ ọlọ́mọ kúrò.
Bẹ́ẹ̀ni, nígbà yẹn.
Kò sẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀. So tèmi tí mo fẹ́ dá sí nìyẹn, bí tẹ fẹ́ dá sí ètò gan, kó má dàbí pé ọ̀rọ̀ Mohbad nìkan lè yàn ń dá sí, òun ló jẹ́ kí n sọ̀rọ̀ torí sábìsì ọ̀gbádùn.
Ó dà pa. Ó dàbọ̀. Mọ̀wé ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ wáyé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo nípa tí ó bá jẹ́ pé wọ́n ti fún àwọn bloggers láyè láti máa sọ̀rọ̀, Bloggers á máa gbé news jáde pé Aláàfin sọ báyìí, Aláàfin á máa dìbọn kọ̀rọ̀ lónìí.
Láti kàn máa sọ. Ẹ gbọ́ tí mo ní 48 hours tán fún Ọọ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́jáde láti ààfin, ìtọ́jáde láti ààfin Ọọ̀ni ni pé bàbá ṣàlàyé.
Àwọn bloggers kan tó ti ń jáde wípé à bàbá ah.
Hello.
Hello sir, ẹ kalẹ́.
Ẹ ràn káàbọ̀ sórí ètò.
Ẹ wá sir.
Ẹ ṣeun.
Ẹ̀lẹ́ sir, ẹ kú ètò sir.
Àwa ni.
Ẹ sir. Kí everybody lẹ̀. Sẹ́rí ọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ Sunday Igboho ni pé sẹ́rí àwọn youth wa gangan gangan ló fẹ́ dá wàhálà lẹ̀. Ọ̀dẹ̀ àwọn youth wa ló fẹ́ dá wàhálà lẹ̀. Torí pé kí ni wọ́n mọ̀ pé number one, wọ́n ti fọ́ àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ kọ́ foríjì Sunday Igboho. So wọ́n fẹ́ kí Sunday Igboho wọ Nàìjíríà wá mọ́. So now nísìn tí Sunday Igboho dẹ̀ ti dé nsìn, tó ti lọ bá Ọọ̀ni of Ifẹ̀, tó ti lọ bẹ Ọọ̀ni of Ifẹ̀, ó ti tó wá ń béèrè fún wípé kọ́ jọ kọ́ gba òun láyè kóun fèsì àwọn people tó ń pààyàn kiri yìí. Tó ti ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí lorúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, nǹkan tó yẹ kóun jà fún, tí ó jà fún, tó jẹ́ pé Sunday Igboho ló dìde ló ń jà fún. Ẹ mọ̀ pé àwọn boys kan wà tó jẹ́ pé wọ́n máa support Sunday Igboho, àwọn boys kan wà tó jẹ́ pé wọ́n máa support irú Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó ti àwọn yẹn gógógógó ní eku eku tó ń da lérú. Tó ti bẹ́ẹ̀, àwọn náà fẹ́ máa dá wàhálà lẹ̀ láàrin ọba méjì. Àwọn gangan náà fẹ́ dá wàhálà lẹ̀ láàrin ọba méjì. Kò ń ṣe pé bóyá pé àwọn ọba gangan ló kàn wù láti, àwọn gangan gangan ló wà ń bẹ̀, because wọ́n mọ̀ yí pé nǹkan tí Sunday ń béèrè fún yẹn tó bá, because Ọ̀ní máa gbégbé ọmọ pọ̀ ní súnmọ́ president wa, wọ́n dẹ̀ mọ̀ pọ̀ ní máa bá president sọ̀rọ̀. Kò dẹ̀ sí bọ́ni ṣe máa bá president sọ̀rọ̀ tí president ò ní fẹ́ gbà fún un, tí wọ́n dẹ̀ ní fẹ́ fi ipò yẹn lẹ̀ fún Sunday. Àwọn kan dẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ pé wọn ò fẹ́ kán fi ipò yẹn lẹ̀ fún Sunday. Àwọn yẹn gbogbo náà wá gbogbo ọ̀nà tán lè fi dabarú ẹ̀ débi wípé wọ́n á sọ pé à Sunday òun ló ń dá wàhálà lẹ̀, òun ló ń ṣe gbàkan, because irú yìí tó ṣẹlẹ̀ ń sìn, tó bá máa fà á lọ fà á bọ̀ sí wàá ní Sunday ló dá wàhálà lẹ̀, pé Sunday ló ń sọ fún kinní kan wípé adé ilé bàbá láti ilẹ̀. Ńgbà tó mọ̀ wípé oríkì yẹn látara ti báyìí kí ló náà ti jà fún gbà yẹn wípé kọ́ mọ́ máa kó àwọn òfẹ́nu oríkì bẹ́ẹ̀ yẹn pé ọba kìnnì kan ni ọba Ọ̀yọ́, ọba Ọ̀yọ́ ọba Ọ̀yọ́, adé ọba kìnnì kan ni adé ọba Ọ̀yọ́ ń dé. Kí ló náà ti jà fún tó jẹ́ ìsìn náà ṣe máa tó máa dà fún? Ṣé oríkì tó ti wà látàláyé ti dáyé, ṣé ìsìn náà ṣe máa sọ pé àwọn fẹ́ kàn án? Wọ́n Nǹkan tó ń ṣe ṣọ́ra youth, àwa youth tá wà ń sìn, àwa youth tá wà ń sìn, a fẹ́ ṣiṣẹ́, owó ká máa gbowó, ká máa fi da nǹkan rú, ká máa bà nǹkan jẹ́, òun la wà fún, òun la wà fún. Ọ̀yọ́ nílẹ̀, ilẹ̀ wà rẹpẹtẹ. So instead of ká máa lọ dáko, ká máa ṣe gbogbo ẹ̀, àyà sí yẹn bí ká máa da nǹkan rú gan-an ṣáàlà wà áfà. Á dúró nídúró pé ká tún nǹkan ṣe, ká bà nǹkan jẹ́, especially àwa Yorùbá, ká bà nǹkan jẹ́ lakọ̀ wà áfà, ká bà nǹkan jẹ́ la wà áfà. Bàbá ní ènìyàn, instead of ká gbárùkù tí ká support ẹ̀, á ní support ẹ̀, bá a ṣe máa máa ṣẹ́gi lẹ́yìn ẹsẹ̀ la máa máa wá, bá a ṣe máa máa lé kí títí ẹ̀ bàjẹ́, kó ṣáà ní problem pẹ̀lú ìjọba, gbogbo yẹn òun la máa máa lé, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àdẹ̀mọ̀ bóyá pé táwọn bàbá bàbá ńlá wa ti ṣẹ́ fún orílẹ̀-èdè Yorùbá, bóyá òun gan ló ṣe jà wá gan, kò tiẹ̀ yé wa gan, kò yé wa gan, Ọlọ́run, kò yé wa rárá rárá. Ẹ wo ọ̀rọ̀ àwọn because ẹ wo ọba Ọ̀yọ́ ṣe tẹ ibi tó yẹ ká bọ́gbọ́n àgọ̀lá bá ń bẹ̀. Ṣé irú ọba Ọ̀yọ́ ló yẹ kó máa lọ ṣe kíní sọ̀nì Ifẹ̀? Ẹ ó wá lọ fún ní kíní kan hours. Ó kì í gbà tó fún ní kíní kan hours tó pé sí i, kí ló dé tó tẹ̀fẹ̀ nú ẹ̀? Tó nà ó sọ
Ìyẹn ló fọ́ lójú. 48 yẹn ti lọ sí ẹ̀ ẹ̀ ṣe kankan sí, kò ṣe pé ẹ lọ gba létí àbẹ́ ẹ̀ náà.
Kí wá ní kókó nǹkan tó tẹ̀ nílé ṣe tẹ̀ máa máa sọ? Ó dùn mí fún ọ ní ọ̀fun fẹ́ tiẹ̀. Maturity ni bàbá yẹn ní maturity. Tó bá sọ wípé èèyàn tó gbọ́n, tó ní ọpọlọ, bàbá yẹn ní ọpọlọ, ó ní ọpọlọ. Ẹ wo bí fẹ̀ ṣe rí, ẹ wo bá yọ̀ ṣe rí, ẹ wo bí fẹ̀ ṣe rí, ẹ wo bá yọ̀ ṣe rí. Òun tó jẹ́ pé youth tó jẹ́ tún tiẹ̀ ṣe, kí ni plan tó ní? Ṣé plan tó ṣe o wá plan bí ìtẹ́ ṣe, bí Ọ̀yọ́ ṣe máa ní ìlọsíwájú, bí gbogbo ẹ ṣe máa ní ìlọsíwájú? Ó wá sọ ọba ẹ di ọba, ó wá fẹ́ sọ ẹ di ọba Olúwo tó náà àpàtàn àwọn kan tí ò necessary, tí ò nítumọ̀, tí ò lè túlù ṣe. Ṣé nǹkan tó ní kó wá ṣe ń bẹ̀ nìyẹn ni? Ẹ wo, ẹ máa bẹ́ tó lọ́jà, ó dà ọ̀sà.
Ẹ rí i pé bó ṣe kọjú sórí kálukú.
Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó dẹ̀ ó yàtọ̀, ojú tó kálukú fi ń rí ó ń yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan ni kó ṣàánú wa. Ẹ jẹ́ àwo.
Alájọ́, Ọlọ́run ti ṣàánú wa o, àwa ni ká ṣàánú ara wa o.
Àwa ló kù ká ṣàánú ara wa.
Tó tọ́wá ní Ọlọ́run nìkan kó ṣàánú wa àti rí àwọn gbà.
Ẹ kú ọ̀lẹ́ ọ̀kálẹ̀, Aláàjì.
Ẹ kúrò lẹ́ máa o.
Ẹ kú jọ́ mẹ́ta, a kí yín o, ẹ kí wa o, a kí yín o, mo kí yín o, Aláàjì, mo kí yín o, mo kí yín o.
Àwọn kíkì yẹn ó ti fẹ́ jọ ìkí ìsọlẹ́nu bẹ́ẹ̀ yẹn ló máa ń jẹ́ kí mi sáńgbà mí.
Gbogbo ilé o. Bẹ́ẹ̀ náà ni, Aláàjì, ayé máa tù, mo kí yín jàre.
Mo ń jẹ́ yín o, èmi nìyẹn o.
Ẹ ṣe mà.
Ẹ̀yin tí a ẹ pẹ̀lẹ́, ẹ kú jọ́ mẹ́ta, mo ní kèmí náà bá yín dá sí ni.
Yes.
Ṣe rí ohun tèmi rí láàárín ọ̀rọ̀ àwọn méjèèjì yẹn ni pé, ṣe rí Ọ̀ọ̀ni, bí Jagun ṣe sọ, Ọ̀ọ̀ni ó ń fi maturity gbé ni. A mọ̀ pé Ọ̀ọ̀ni of Ifẹ̀ ni, is not Ọ̀ọ̀ni of Yorùbá land, but having said that, ipò tí Ọ̀ọ̀ni tó wà bí Oòduà ni. So tí bí dẹ̀kẹ̀rẹ́ Ọ̀wọ́adé Aláàfin ni. Òun náà ní ipa tó kó o ní Yorùbá land o, mi ò dispute ẹ̀ o, òun náà nípa tó kó o, but at least ọbẹ̀ mi ṣe rí, ó dà pé inferiority complex ó ń ṣe é. Ọdún mélòó náà ló gbà lọ́wọ́ mi, nǹkan bẹ́ẹ̀ yẹn. I don't know, I think that's the ego, ego ló ń bàjá. I'm sorry to say, ọba ní o, mo respect ẹ o, but ṣe mo, it's like ego òun ló ń ṣe é. And olóyè Ìgbòho, ó lọ ń bẹ gbogbo wọn káàkiri ni. Ó lè dọ́dọ̀ òun gan náà kó kí oríkì ilé ẹ̀, ìdílé ẹ̀ náà fóun náà á affect ẹ̀. But ìṣe ẹnu, oh God, mi ti ẹ̀ mọ̀ kan tí iṣẹ́ sì ló ṣẹ̀ mọ̀ pé ọ̀wọ́n ń bù ú ni. Ṣé nítorí àwọn èèyàn rẹ́rìn-ín nígbà tí Ìgbòho ń kíra ẹ̀ níwájú Ọọ̀ni of Ifẹ̀? Gbogbo yẹn ò necessary. Ó ti ní grudge against Ọọ̀ni of Ifẹ̀, ṣé àwọn gbogbo ọjọ́ wà abroad ní tẹ́lẹ̀. So I don't know, mi ìmọ̀ nǹkan tó lè ti transfer between àwọn méjèèjì o. I don't know, but there is something Tó fẹ́ máa tí Ọ̀wádé fẹ́ máa try impose, I don't know, I don't know. So bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun mọ́ mi wá, ẹ ṣeun mọ́ mi wá.
Ẹ gbọ́dọ̀ sọ torí pé wọ́n ní abroad lè sọ yẹn, Canada gan náà ti jọ wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó wà náà tí.
Ẹ tó bá tẹ̀jọ́ tó yí kan bá tẹ̀ àtijọ́ ní kankan tẹ́lẹ̀.
Àmọ́rúpò tán ti jọ bára wọn yẹn.
Ibi tí wọ́n bára wọn yìí, ó ti ipò mìíràn bára wọn. Ipò tó yẹ kó fi bring a peace ni sí ìlú àti ìlú ara wọn gan. Torí tó bá tí ìlú ara wọn gan bá develop, ó máa máa generate lọ sílùú míì. Tí wàhálà bá dẹ̀ ń develop, yóò mọ̀ develop lọ sílùú míì náà ni.
Bẹ́ẹ̀ni.
A sọ pé ó yẹ ká fi peace develop ìlú ara wọn.
Tó ẹ jẹ́ àmọ́ àgbàbí lọ ká lè lọ prepare fọlá.
Ah, Alhaji, ká tó máa lọ, kí n kọ́kọ́ gba apá kí n tó dúpẹ́ lọ́wọ́ Yèyé Àtàyè ṣe.
Yèyé Àtàyè ṣe.
Yèyé Àtàyè ṣe, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ wọn o, wípé ẹ àmọ́rírò rẹ̀ wọn, ojú òní tí wọ́n láṣẹ Èdùmàrè. Káàdì pàpà bí ká máa dúpẹ́ lọ́wọ́ màmá wa, matron wa.
Màmá ẹgbẹ́.
Ẹ ṣeun ní gbogbo ìgbà.
ìyá Ẹgbẹ́ QH Radio, matron.
Ẹ ṣeun ní gbogbo ìgbà, Ní gbogbo ìgbà, ẹ ṣé o, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín.
Matron wa.
Àwọn gbàgbọ́ àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn màmá wa pátápátá tẹ́ ń bẹ lórí ètò yìí, àtẹ̀yìn bàbá wa náà, àkìyìn o, àfihàn sílẹ̀ o. Adúpẹ́ pé ẹ ṣé o, ẹgbẹ́ ọlọ́ọ̀bà òkè, ojú òní ti gbogbo wa. Adúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní síléeṣẹ́ QH Radio. Ẹ ṣeun fún ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fẹ́ràn ní gbogbo wa o. Apá bíi la máa gbà lọ. Lórúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú mọ̀ sí ayébọ̀bọ̀. Eré o, eré kàbìtì.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yinka sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.